Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òkú súnmọ́ wà láṣọ lórí ìsúnmọ́ ara wọn. Olúwa máa padà, máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi, máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi. Olúwa ní wá torí, kí wá torí rẹ. Olúwa ní wá torí, kí wá torí rẹ. Bí ọ̀dọ́ rẹ̀ láti ṣọ̀wá. Ọlọ́run Olódùmarè, jẹ́ kálẹ̀ bá ọ̀rẹ́ títí. Onímọ̀ rẹ̀, onímọ̀ rẹ̀, onímọ̀ rẹ̀, onímọ̀ rẹ̀, jẹ́ kálẹ̀ bá ọ̀rẹ́ títí. Onímọ̀ rẹ̀. Mímọ́ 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 mímọ́.
Àbúrò ẹ̀fẹ̀ wà bí, àbúrò bí, àbúrò ẹ̀fẹ̀ wà bí. For the first time láyé, yẹ fún mi jẹ́ kí n pàdé àbúrò ẹ̀fẹ̀. Yẹ fún mi ẹ ṣe tẹ̀ lọ sí mi o. Yẹ fún mi ẹ ṣe tẹ̀ ah sọ́ọ́nù Ìjẹ̀bú ti bínú. Ẹ ò Ìjẹ̀bú yẹ ṣe báyìí. Ọlọ́yin kọ́lẹ́yẹ ká pè báyìí ṣùgbọ́n torí Ìjẹ̀bú ti fẹ́ máa bínú sí mi. Wọ́n jẹ̀ mọ́ ẹgbẹ́ àbúrò ẹ̀fẹ̀ ti fún mi sáì wípé àwọn fẹ́ débi kan. Yẹ sáré sí flọ̀ ilẹ̀ káàpù ẹ̀fẹ̀ sáré bá mi bá Ìjẹ̀bú tó. Kí Ìjẹ̀bú má lẹ́jú mọ́ mi àti olú frosh àti frosh kọ́tọ̀ máa bọ̀ báyìí. Bàbá dáre bàbá ah ìjọba ẹ̀.
Ìjàmbá ní gbogbo wa. Ẹ̀fọ́ mi ní sọ̀rọ̀ àbọ̀kadé. Táyọ̀ súnmọ́ mi wájú ló wájú lọ́wọ́ bì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.